Ṣé lóòótọ́ ni pé àwọn ológun Nàìjíríà kò mọbi tí àwọn Fúlàní darandaran wà? Àmọ́ ẹ wo fọ́nrán yìí kẹ́ ẹ wá dáhùn ìbéèrè yìí fún ara yín o, nítorí pé fọ́nrán yìí fi hàn pé àwọn kan tí wọ́n jọ àwọn ọmọ ológun Nàìjíríà ni wọ́n ṣe ìpàdé lókè ọ̀yà pẹ̀lú àwọn afurasí darandaran yìí o, tí wọ́n jìjọ jókòó yìí o. Lóòótọ́, èèyàn lè sọ pàtó ohun tí wọ́n sọ̀rọ̀ lé lórí. Tẹ́ ẹ bá rántí wípé níbi ọjọ́ mélòó kan sẹ́yìn, fọ́nrán gbé káàkiri pé wọ́n reintegrate àwọn bandits, wọ́n reintegrate wọn sínú society, wọ́n dá wọn padà sáwùjọ, pé wọn ò ní wúrú ìwà tí wọ́n wù mọ́ lẹ́yìn tí wọ́n ti pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Bẹ́ẹ̀ náà ni fọ́nrán tún gbé káàkiri níbi tí àwọn kan tí wọ́n jẹ́ afurasí darandaran tí wọ́n ti ń kó owó ransom, owó tí wọ́n gbà lọ́wọ́ àwọn tí wọ́n kidnap àbí táwọn tó padà ní òótọ́ ti kó dání, tí wọ́n ti fi ń ṣe oríṣiríṣi lójú fọ́nrán. Táwọn èèyàn sì ń béèrè pé kí ló dé tí àwọn ológun àbí àwọn agbófinró ò lè wá àwọn aráabí yìí kàn kí wọ́n sì mú wọn mọ́lẹ̀, tó sì fi hàn dájúdájú nínú fọ́nrán níbi tí wọ́n ti ń ṣòwò, tí wọ́n fowó yẹn ṣe ohun tó wù wọ́n. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rèé o, nǹkan kínú fọ́nrán yìí o, nǹkan kínú fọ́nrán yìí, nítorí pé inú fọ́nrán yìí náà láti rí oríṣiríṣi àwọn nǹkan tí arákùnrin kan tú palẹ̀ tó ń lọ láàárín ohun tó sọ gẹ́gẹ́ bí àwọn tó sọ nípa àwọn ológun kan àti àwọn afurasí darandaran yìí. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rèé o. Lórí ayélujára náà láti rí tí arákùnrin kan tí ó ti kọ ohun tó mọ̀, ohun tó rí nípa ohun tí ó ṣàkíyèsí pé ń lọ láàárín àwọn darandaran yìí àti àwọn tó yẹ kí ó jẹ́ agbófinró tí wọ́n jẹ́ ológun. Ẹ já wo ohun tó kọ sínú péèjì ẹ̀ yìí. Ó ní gẹ́gẹ́ bí ọmọ Zamfara, ó ní inú òun bàjẹ́ gidi gan, pé inú sì ń bí òun. Ó ní pátápátá ẹ̀, paríparí ẹ̀ ni pé ó tiẹ̀ wá sú òun gbogbo bí ká máa pretend yìí, pé bí ẹni pé òun ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ó ní ọjọ́ 2 sẹ́yìn, ó ní kọ́nà kan ní Katsina ni wọ́n ti ní wọ́n ń ṣe nǹkan tí wọ́n ń pè ní peace and reconciliation meeting, ìpàdé àlàáfíà kan tí ó ń ṣẹlẹ̀ láàárín àwọn ológun àti àwọn ògbóǹtagì Fúlàní darandaran tó jẹ́ terrorist, tó jẹ́ olórí. Ó ní bẹ́ẹ̀ ni, ó ní àwọn tá à ń sọ yìí tó jẹ́ pé àwọn apààyàn ni wọ́n, àwọn tí wọ́n bá àwọn èèyàn lò pọ̀ tipátipá, àwọn rapist tó jẹ́ pé wọ́n dáná sun oríṣiríṣi abúlé ni wọ́n invite pé kán jókòó tán bá wọn rẹ́rìn-ín, tí wọ́n bá wọn bọwọ́ pẹ̀lú àwọn agbófinró ológun tó yẹ kí wọ́n máa protect àwọn ọmọ Nàìjíríà. Wọ́n ní bíi 140 ní ìpàdé tí wọ́n ti ṣe, ìpàdé àlàáfíà tí wọ́n ti ṣe. Wọ́n ní ṣùgbọ́n àwọn Fúlàní yìí wọn ò dẹ́kun, pàápàá àwọn Fúlàní darandaran yìí wọn ò dẹ́kun láti máa pa àwọn èèyàn káàkiri, pàápàá àwọn Haúsá lókè ọ̀yà. Wọ́n ní lára wọn náà ni àwọn kan tó ń pè ní Langai Rabe. Wọ́n ní àwọn tá à ń sọ yìí pé ọwọ́ wọn kún fún ẹ̀jẹ̀ rẹpẹtẹ, tó jẹ́ pé àwọn ni wọ́n tún lead the delegation pẹ̀lú ìgbéraga, bí ẹni pé èèyàn gidi ni wọ́n, tó sì jẹ́ wípé wọ́n ti sọ gbogbo agbègbè òkè ọ̀yà, wọ́n ti sọ di site òkú, tó jẹ́ pé nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ti pa síbẹ̀. Ìbéèrè kan tí arákùnrin wa ń béèrè náà ni pé àwọn wo ni wọ́n ń reconcile pẹ̀lú, àwọn wo ni wọ́n ń ṣe ìpàdé àlàáfíà pẹ̀lú, ṣé àwọn tí wọ́n ti declare war lórí wọn àbí báwo ni? Àwọn tó jẹ́ wípé kò sẹ́ni tó ṣẹ̀ wọ́n, wọ́n kàn déédéé bẹ̀rẹ̀ sí ní kidnap àwọn èèyàn, wọ́n rape àwọn èèyàn, wọ́n jó ilé, wọ́n jó oko àti oríṣiríṣi. Pé irú ìpàdé wo ni wọ́n ní wọ́n wá ṣe, wípé ẹni tí ó sọ ọmọ rẹpẹtẹ nù sọ́wọ́ àwọn ẹranko yìí tó jẹ́ pé àwọn tá à ń sọ yìí ló pa gbogbo àwọn ọmọ ẹ̀, àbí tí wọ́n rí pé ṣé irú èèyàn bẹ́ẹ̀ yẹn máa jókòó láti máa bá wọn bọ̀wọ́? Ẹ wo ọ̀rọ̀ yìí lágbára o, wípé báwo lẹ ṣe wá fẹ́ kí irú àwọn èèyàn báyẹn, báwo lẹ ṣe fẹ́ kí inú wọn dùn, àbí báwo lẹ ṣe fẹ́ kí wọ́n rí irú ìpàdé yẹn sí tán rí tí ẹ̀yin tó jẹ́ ológun tẹ́ ẹ̀ ń bá wọn bọ̀wọ́.
Tẹ́ ń fún wọn ní chair, tẹ́ ń fún wọn lówó, tẹ́ ń fún wọn ní ìbọwọ́, tẹ́ ń bọwọ́ pẹ̀lú wọn, pé ibo ni ìdájọ́ òdodo gan wà báyìí? Ẹ wo ọ̀rọ̀ yìí lágbára o, nítorí pé gẹ́gẹ́ bí ohun tárákùnrin yìí kọ, ó ní ó dàbí ẹni pé kò sí ọ̀nà láti dẹ́kun oró táwọn darandaran yìí ń dálẹ̀, wípé ohun tí àwọn èèyàn kan wá ń rí náà ni pé ọ̀rọ̀ òṣèlú, agenda òṣèlú, láti máa promote irú nǹkan báyìí, láti máa lò gẹ́gẹ́ bí irinṣẹ́ burúkú láti ṣe àwọn èèyàn léṣe. Lárákùnrin yìí wá ń sọ pé ó ga o, pé gbogbo àwọn tó wà nídìí wàhálà yìí tí wọ́n fa tó ń jẹ́ kí àwọn darandaran yìí kan máa rọ́wọ́ mú nílẹ̀ òkè ọya àti káàkiri, pé Ọlọ́run máa tú àṣírí gbogbo wọn, pé gbogbo wọn dẹ̀ lọ́lọ́run máa fìyà jẹ. Ẹ wo ọ̀rọ̀ yìí lágbára o. Kódà àwọn èèyàn dáhùn sí o, àwọn èèyàn sọ̀rọ̀ lórí ayélujára. Ohun táwọn èèyàn sọ nígbà tí wọ́n ka nǹkan tí arákùnrin yẹn sọ, ìkan Abdulwaheed Ìjẹ̀bú Ọláìgbẹ́ ní, "In Nigeria, Fulani penetrated and hide under Hausa to take over Hausa slot in politics and army recruitment. Who should we blame? We need to blame religion extremists. Once you are a religion extremist, then you have given the Fulani chance to penetrate you because you see them as brothers in Islam, but they are actually tribalists trying to establish their empire over yours. Practice moderate Islam. Don't be a religious extremist. By doing this, you won't see any other Muslims who hide under your identity as brothers. This is what Saudi, Kuwait, Oman, and other Arab countries are doing. No matter how Muslim you are, they will never give you their citizenship, even if you live there for 100 years. Islamic countries are very cautious of identity theft. They don't want another Muslim from another tribe to take over their land. Hausa and other Nigerian Muslims like this, and that's why Fulani is using them to take over territories. Fulani always like to change debate to Muslim matter in order to get you. Do not fall for that trap. Saying Hausa Fulani is nothing but a scam. This is what Fulani has been using. If your father is Hausa, you are Hausa. If your father is Fulani, you are Fulani. If your parents are both Hausa and Fulani, then your father tribe is your tribe. Nothing like Hausa Fulani." Ṣé ẹ gbọ́ nǹkan tí arákùnrin yìí sọ? Ẹ wo bó ṣe yànnàná ẹ̀. Adé Abdulwaheed Ìjẹ̀bú Ọláìgbẹ́. Ẹni yìí náà sọ̀rọ̀, Kingsley Tẹ́ Ahime. Ó ní, "Translate this message." Okay. Ẹni yìí ní Chooks Chooks ní, "No, it's not military officials they are holding meetings with, but Fulani military officials. The difference must be pointed out. However, what's happening is beyond social media because they say talk is cheap. It's time to organize yourselves and go after the enemies with every means possible or every means available." Chukwudi James ní, "Peace accord indeed with their guns intact in their hands." Ah, nǹkan bẹ́ẹ̀ o. So òun náà lẹ ti rí o. Òun lẹ rí lórí ayélujára yìí, gbogbo nǹkan táwọn èèyàn sọ nípa ohun tí wọ́n rí tarákùnrin yẹn kà. Kí lè ròyìn ẹ̀yin èèyàn wa? Ẹ dá sí, ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching. À ń lọ fún ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, ẹ pè WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.